A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Obìnrin àkọ́kọ́ láti jẹ́ akọ̀wé iléeṣẹ́ ọlọ́pàá, Ìyáàfin Yétúndé Lóńgẹ́, ti fẹ̀yìntì kúrò lẹ́nu iṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tí ó pé iye ọdún ìfẹ̀yìntì 60 ọdún. Iléeṣẹ́ ìròyìn NAN jábọ̀ wípé ayẹyẹ ìfẹ̀yìntì yìí wáyé ní Police College, Ìkẹjà, ìpínlẹ̀ Èkó, níbi tí a ti rí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá, ẹbí, ará, ọ̀rẹ́ Lóńgẹ́ tí ó fẹ̀yìntì pẹ̀lú oyè igbákejì ọ̀gá ọlọ́pàá yányán AIG. Igbákejì ọ̀gá ọlọ́pàá yányán ní ẹkùn Gúúsù Ìwọ̀-oòrùn, Abíọ́dún Alábí, náà wà lára àwọn tí ó péjú pésẹ̀ síbi ayẹyẹ. Nígbà tí ó ń ṣe ìrántí iṣẹ́ rẹ̀ lẹ́nu iṣẹ́ ọlọ́pàá, Lóńgẹ́ ní òun ní ìbàlẹ̀ ọkàn láti sìn ní iléeṣẹ́ ọlọ́pàá. Ó ní bí òun ṣe fẹ̀yìntì nídìí iṣẹ́ ọlọ́pàá yìí jẹ́ ìwúrí nítorí òun ṣe àṣeyọrí. Lóńgẹ́ ṣe àpèjúwe iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí èyí tí ó kún fún ohun ìyanu, ìpèníjà àti àṣeyọrí, bí ó ti fi ìdùnnú rẹ̀ hàn fún àǹfààní tí ó ní láti sìn láàárín àwọn akẹgbẹ́ rẹ̀ bí wọ́n ti ń gbófinró tí wọ́n sì ń dáàbò bo ìlú jákèjádò orílẹ̀-èdè. Ó wá dúpẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́, ọ̀gá, ẹbí àti ọ̀rẹ́ fún àtìlẹ́yìn wọn fún gbogbo ìgbà àti àkókò tí ó lò lẹ́nu iṣẹ́ ọlọ́pàá bí ó ti ń tẹ̀síwájú nínú ìrìnàjò rẹ̀. Ọ̀gá ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun tí DIG Alábí ṣaṣojú gbóríyìn fún Lóńgẹ́ lórí ìmọ̀ rẹ̀ lẹ́nu iṣẹ́, bí ó ti rọ àwọn òṣìṣẹ́ ọlọ́pàá kí wọ́n kọ́ ẹ̀kọ́ lára rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Oníṣòwò ará ilẹ̀ South Africa Johann Rupert ti la Aliko Dangote láti ilẹ̀ Nàìjíríà nínú ìdíje ẹni tí ó lọ́rọ̀ jùlọ ní ilẹ̀ Áfíríkà. Ìwádìí láti inú àkọọ́lẹ̀ Bloomberg Billionaires Index ni ó ṣe àfihàn wípé Dangote tí ó gba ipò kíní tẹ́lẹ̀ ti gba ipò kejì látàrí àkójọpọ̀ ọrọ̀ rẹ̀ tí ó já wálẹ̀ sí $13.4 billion. Èyí kò ṣe lẹ́yìn ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tí ó dẹnukọlẹ̀ bí èyí ti kó ipa lára okòòwò Dangote. Rupert ní àpapọ̀ ọrọ̀ rẹ̀ ti rú gẹ́gẹ́ sí sí $14.3 billion, nígbà tí Nicky Oppenheimer láti ilẹ̀ South Africa gba ipò kẹta pẹ̀lú àpapọ̀ ọrọ̀ rẹ̀ tí ó jẹ́ $11.3 billion. Ẹni tí ó tún tẹ̀lé e ni oníṣòwò Nassef Sawiris láti ilẹ̀ Egypt pẹ̀lú àpapọ̀ ọrọ̀ $9.3 billion, kí ó tó wá kan Natie Cash tí ó ṣe ipò karùn-ún láti South Africa pẹ̀lú àpapọ̀ ọrọ̀ tí ó jẹ́ $9.14 billion. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Sun tó jáde lónìí. Fàákájàá tó ní agbára tó wáyé láàárín àwọn àgbẹ̀ àti darandaran ní Beji, ìjọba ìbílẹ̀ Bosso, ìpínlẹ̀ Niger ni a gbọ́ wípé ó ti dẹ́mìí ènìyàn márùn-ún légbodò, lára wọn ni ọmọ ìyá mẹ́ta. Ọjọ́ Ajé ni ìkọlù yìí ti bẹ̀rẹ̀ lẹ́yìn tí wọ́n ṣe àwárí òkú àgbẹ̀ kan nínú oko ní ọjọ́ kejì tí àgbẹ̀ yìí rojọ́ wípé àwọn darandaran ń da oko rẹ̀ láàmú. Àwọn ará agbègbè sọ fún akọ̀ròyìn wípé ikú àgbẹ̀ yìí ni ó fa ìbínú yọ ní agbègbè Beji àti ìlú tí ó yí i ká, pàápàá jùlọ láàárín ọjà Beji ọlọ́jọ́ márùn-ún márùn-ún. Ará ìlú kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Aliyu Mohammed ní fàákájàá yìí ti fa ìbẹ̀rùbojo ńlá sáàárín ìlú. Lónìí ọjọ́ ọjà ti mú kí ìbẹ̀rù pọ̀ nítorí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ wáyé lọ́jọ́ ọjà ní ọdún 2023 tí ó dẹ́mìí ènìyàn mẹ́fà légbodò. Àwọn aláìṣẹ̀ oníṣòwò ní fàákájàá yìí ká mọ́ inú ọjà bí wọ́n ti ń retí kí àwọn agbófinró tètè gbé ìgbésẹ̀ láti dènà ìjàm̀bá mìíràn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Kogi Ahmed Ododo ti bu ọwọ́ lu ìyànsípò Permanent Secretary 12 tuntun sí ipò iṣẹ́ ìjọba. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti ọ̀dọ̀ adarí iṣẹ́ Elijah Evinemi, gómìnà ní wọ́n fi ara balẹ̀ ṣa àwọn onípò tuntun yìí pẹ̀lú bí wọ́n ṣe pójú òṣùwọ̀n. Wọ́n wá rọ̀ wọ́n kí wọ́n ṣe iṣẹ́ wọn pẹ̀lú ipá àti agbára wọn fún ìdàgbàsókè ìpínlẹ̀.
Lára àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò la ti rí Momoh Azeez Stephen láti ìjọba ìbílẹ̀ Àjàòkúta, Nagede Mohammed Bala láti Ankpa Constituency, Enimola Enimola A láti ìjọba ìbílẹ̀ Kabba-Bunu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Sun tó jáde lónìí. Ìjọba àpapọ̀ ti ṣe àfihàn obìnrin kan tí ó fi orílẹ̀-èdè Canada ṣebùgbé tí wọ́n ní ó ń lérí àti pa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹgbẹ́ẹ rẹ̀ tí ó ń gbé ní North American country. Nínú àfihàn fídíò kan tí ó gba ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ni wọ́n ti gbọ́ ohùn obìnrin tó ń sọ̀rọ̀ pẹ̀lú àdàmọ̀dì èdè Gẹ̀ẹ́sì. Lónìí ní alága ẹgbẹ́ ọmọ Nàìjíríà tí ó fi ilẹ̀ òkèèrè ṣebùgbé NiDCOM, Àbíkẹ́ Dábírí-Erewa ṣe àwárí orúkọ obìnrin ọ̀hún sí Amaka Patience Sunnberger. Obìnrin yìí ni wọ́n gbọ́ tó ń sọ wípé kí wọ́n ṣe àkàálẹ̀ ohùn òun dáadáa, àsìkò ti tó láti bẹ̀rẹ̀ sí í gbé májèlé jẹ fún àwọn ará ilẹ̀ Yorùbá àti Benin, kí wọ́n fi májèlé sínú oúnjẹ àti omi wọn kí wọ́n máa kú lọ́kọ̀ọ̀kan. Obìnrin yìí jẹ́jẹ̀ẹ́ láti gbé májèlé lọ ibi iṣẹ́ kí ó fi pa gbogbo àwọn ọmọ Yorùbá àti Benin tí ó bá bá pàdé. Ó ní èsì ọ̀rọ̀ òun wáyé látàrí ọ̀rọ̀ ìkórìíra tí wọ́n sọ sí àwọn ará ilẹ̀ Ìgbò. Ó ní òun fẹ́ kí àwọn ọmọ ilẹ̀ Ìgbò náà ní ẹ̀mí ìkà, wọ́n ti tutù jù, ó tó gẹ́ẹ́. Ó ní òun jẹ́ olùgbé Ontario ní Canada, ẹni tí ó bá tó bẹ́ẹ̀ kí ó lọ́ọ́ fi ẹjọ́ òun sun àwọn aláṣẹ Canada. Ní báyìí, wọ́n ní ó ti wọ́gi lé ìlà ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ lórí TikTok. Bẹ́ẹ̀ làwọn ẹgbẹ́ ọmọ Nàìjíríà kan ní ilẹ̀ Canada ti ń fi ẹjọ́ọ rẹ̀ sun àwọn aláṣẹ ilẹ̀ Canada. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Èkó ti kéde ìbẹ̀rẹ̀ sáà kejì ètò oúnjẹ lẹ́dínwó tí wọ́n pè ní Oúnjẹ Èkó ní ọjọ́ 1 oṣù kẹsàn-án. Kọmíṣánná fún Ètò Ọ̀gbìn Abísọ́lá Olúsànyà ni ó ṣe àfihàn yìí níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn tí ó wáyé lónìí ní Alausa Secretariat. Ilé-iṣẹ́ ìròyìn NAN jábọ̀ wípé nínú oṣù kẹta ni ìjọba ìpínlẹ̀ Èkó ṣe ìfilọ́lẹ̀ ìpele àkọ́kọ́ tí wọ́n ṣe àṣeyọrí ní gbogbo ìjọba ìbílẹ̀ 67 pẹ̀lú ìjọba ìbílẹ̀ káńsù. Ọjà ọlọ́jọ́ díẹ̀ tí ó wáyé ní Alausa Secretariat àti Lekki Phase 1 ṣiṣẹ́ ní ọjọ́ Ìsinmi láti lè pèsè oríṣìí oúnjẹ tí wọ́n ti yà kalẹ̀ ní ẹ̀dínwó ìdá 25% 25%. Ènìyàn tí ó tó 250,000 ni wọ́n ní ó jẹ nínú àǹfààní oúnjẹ ẹ̀dínwó yìí bí wọ́n ṣe pín in kiri láì wo ti ìṣòro ọrọ̀ Ajé. Lára àwọn oúnjẹ tí wọ́n jẹ àǹfààní ẹ̀dínwó la ti rí ìrẹsì, ẹ̀wà, gàárì, búrẹ́dì, ẹyin, tòmátò, ata, tàtàṣé àti àlùbọ́sà. Kọmíṣánná ní láti lè ṣe àdínkù ọ̀wọ́ngógó oúnjẹ ni gómìnà fi bu ọwọ́ lu ìbẹ̀rẹ̀ ìpele kejì Oúnjẹ Èkó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Àwọn ọmọdé mẹ́ta tí ọjọ́ oríi wọn kò tíì pé ọdún 15 ti ki akítí mọ́lẹ̀ láti máa dẹ́rìn-ín pa àwọn olólùfẹ́ẹ kókó inú ìwé ìròyìn ní ọjọọjọ́ Ìsinmi pẹ̀lú àràǹbarà eré apanilẹ́rìn-ín lórí ìkànnì yìí àti Facebook ní déédéé agogo 12 ọ̀sán ọjọ́ Ìsinmi. Orúkọ ẹgbẹ́ẹ wọn ni SSS tí ó túmọ̀ sí Samson Sisters Skit. Àrídájú farahàn wípé ẹ̀bùn àmútọ̀runwá ni àwọn màjèsín yìí fẹ́ máa lò fún ìgbáládùn àwọn olólùfẹ́ẹ kókó inú ìwé ìròyìn àti gbogbo àgbáńlá ayé ní èdè Yorùbá àti Gẹ̀ẹ́sì. Ẹ kú ojú lọ́nà. Ìlúmọ̀ọ́ká wòlíì láti ìjọ Celestial, Israel Ògúndípẹ̀ ti ṣe àfihàn bí ilé-ìfowópamọ́ kan ṣe fi bílíọ̀nù 1 náírà owó yíyá lọ̀ ọ́. Ògúndípẹ̀ tí í ṣe olùdásílẹ̀ Genesis Global Ministries ní ìpínlẹ̀ Èkó ní wọ́n fẹ́ yá òun lówó láti fi pẹ̀ka ìjọ rẹ̀ kí ó lè tàn dé gbogbo àgbáyé. Ògúndípẹ̀ sọ èyí lánàá nígbà tí ó farahàn lórí ètò Ìfẹ́dayọ̀ Ọlárìndé tí wọ́n mọ̀ sí Daddy Freeze. Wòlíì ní ilé-ìfowópamọ́ tí kò fẹ́ dárúkọ yìí fi orúkọ àwọn ìjọ tí ó ti gba irúfẹ́ owó bẹ́ẹ̀ han òun, níbẹ̀ ni ó ti rí àwọn tí ó gba bílíọ̀nù 3 sí 4 náírà. Olùṣọ́-àgùntàn ní òun wá béèrè lọ́wọ́ wọn Ilé-ìfowópamọ́ wípé báwo ni òun ṣe fẹ́ rí owó yìí dá padà bí wọ́n bá yá òun ni wọ́n dá a lóhùn wípé nípasẹ̀ ìsọjí ìta-gbangba ni àwọn yóò fi rí owó yìí san lóṣooṣù. Wọ́n ní ìdí nìyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ ò ṣe lè dẹ́kun àti máa ṣe ètò àdúrà àti ìsọjí ìta-gbangba. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.